So sir, ṣé mo lè meet yín? Kí lorúkọ yín, sir?
Orúkọ mi ni Akínbọ̀bọ́lá Ọmọláyọ̀.
Akínbọ̀bọ́lá Ọmọláyọ̀. Orúkọ yẹn mọ̀ dùn mọ́ mi o. Mi ó fi hàn pé ọmọ Yorùbá tòótọ́ ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ kì í ṣe fake ẹ.
No, no.
Ọmọ ìlú bo ní sir?
Ọmọ Oǹdó gangan ni mi, ọmọ Oǹdó town.
Really? Wọ́n rà gbóǹdó bẹ́ẹ̀?
Ah, ah, mo gbìyànjú ẹ̀ díẹ̀.
Ah, èdè sún abàjẹ́ níwèé báyìí wo ọwọ́ bùyàn mi wo báyìí àbí kẹ́ ti pé lẹ́bàá ẹ nípa solar yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ní ọdún bíi mélòó kan, ó ti lé ní bóyá, ṣé kò ti lé 15 years báyìí sir, tí Olúwa sọ fún mi pé wọ́n máa tanná nílùú yìí? Ó ti more than 20 years. Ah, eléyìí ó ga. Ẹ wo ṣọ́ọ̀ṣì àtijọ́, bí ayé àwọn èèyàn ṣe máa yí padà tó máa gba ọ̀tun nìyẹn. Mo rántí ngbà náà lọ́hùn, nígbà tí ọdún wo nìyẹn mọ̀? Ọdún wo, ṣé ẹ rántí ọdún tí Olúwa gbẹnu mi sọ̀rọ̀ pé ẹ mọ̀ tanná lára ògiri nínú ibi báyìí, pé ibi mọ̀ dìlú ńlá? Ṣé ẹ lè rántí ìlú yẹn mọ̀ ẹ, ọdún yẹn, ìyá mi evangelist?
Sáà mọ̀ pé junction bẹ́ẹ̀ yẹn láti ṣe fún.
Ká ti ṣe ìsọjí, bẹ́ẹ̀ ni.
Junction bẹ́ẹ̀ yẹn mi lè sọ pé.
Ó dà, tábà dénú ministration, á tiẹ̀ béèrè lọ́wọ́ àwọn èèyàn bóyá wọ́n á tiẹ̀, bóyá alẹ́ tó máa gbà á. 98.
Torí mo bí ọmọ mi ní 1997.
Ẹbí 97.
The second year lè wá.
La wá fún prayer mi báyìí nísọjí. Ìgbà yẹn, ọ̀nà ibi la sì máa ń gbà.
Bí là ń gbà.
Ọ̀nà ibi ò tí ì jẹ́ ọ̀nà lájẹ́ kọ́ là ń gbà yẹn.
Nígbà yẹn sà, mi ìgbàgbé, à ń ṣe program lọ lọ́wọ́, ẹni kí everybody di ojú ẹ̀ ní díjú. Ẹ wá lọ́kùnrin kan wà ń bí yìí, ó dàbẹ̀ pé nǹkan ọmọkùnrin ẹ̀ ò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá ti tijú, ẹni kó jáde. Daddy.
Ó dẹ̀ jáde.
Daddy.
Ó ti lọ́mọ méjì sílẹ̀ àlàyé.
Ó ti bí ọmọ méjì báyìí.
Fún bẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Eléyìí tó eléyìí àkọ́kọ́ yẹn ti ga tó báyìí, tí ò bá ti parí secondary school bá.
Olódùmarè.
Daddy.
Ọlọ́run ṣe mọ̀mọ́ mi. Ẹ mọ̀ pé Ọlọ́run ló sọ yẹn, kì í ṣàwa. Ọlọ́run kàn lò mí bí ìgbà tí èèyàn ń lo irinṣẹ́ ẹ̀. Ṣe rí, ìgbàgbọ́ la nílò. So ìgbà tí mo wá dé láti Amẹ́ríkà, tí mo wá gbọ́ pé iná ti wà, mo dẹ̀ rí òpó iná kàkàkiri. Ẹ jọ̀ọ́, ó ń yà mí lẹ́nu pé iná solar náà tún lè ní òpó iná bí iná ìjọba. Ẹ̀yin gẹ́gẹ́ bí tẹwàá ń bí, báwo lẹ̀yin ṣe jẹ́ sí iléeṣẹ́? Kí ni iṣẹ́ yín bí báyìí?
Operator iléeṣẹ́ ni mo jẹ́. Operator mi ni mo manage gbogbo engine tó wà ní iléeṣẹ́ yìí. Power house gangan níbí yìí jẹ́. Ibí ni wọ́n rí gbogbo panels tí à ń lò ní láòṣò sí.
Tó máa gbaná látara oòrùn.
Gbaná láti ara oòrùn. Solar yìí wà fún iye tẹ́lẹ̀ wà fún ni pé panel yìí á máa gbaná láti ara oòrùn. Òun ló máa serve community. Tó bá ti gbaná láti àárọ̀, ó ní battery tó ń lò. Battery yẹn wà nínú container.
Ó wà nù container tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn.
Táwọn lọ́ọ̀kan yẹn. Battery yẹn ni inú ẹ̀ ló wà. Tí ó bá ti gba iná láti ara oòrùn, á lọ sínú battery yẹn, á wá save ẹ̀ síbẹ̀.
Á wá save ẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tó bá ti di alẹ́, àá rí iná yẹn lò lálẹ́. The time kan ó depend lé bí current bá ti, bí èrò bá ṣe pọ̀ lórí iná yẹn sí ló máa ṣe láti sí ẹ̀hẹ́n.
Ló máa ṣe last sí.
Tó bá jẹ́ pé gbà tí èrò tí pọ̀ lórí ẹ̀, tí òrùn tó bá ti, tí panel bá ti gbé wọnú battery, á ti charge ẹ̀ síbẹ̀ fún wa. Tó bá ti charge ẹ̀, tó bá ti di aago 9 tóòrùn yẹn bá ti, tí aago 7 tóòrùn yẹn bá ti lọlẹ̀, láti aago 7 yẹn títí lọ bá tí ilẹ̀ máa fi mọ́, ah, ní problem mọ́. Òrùn yẹn ló máa gbé wa títí lọ bá àárọ̀ ọjọ́ kejì. Láti alẹ́ yẹn, òrùn yẹn ló máa gbé wa mọ́jú. But nígbà tí èrò tí wọ́n ń pọ̀ lórí ẹ̀ báyìí, òrùn yẹn ò wá lè gbé wa mọ́ mọ́jú. Ẹ̀hẹ́n, kò lè gbé wa mọ́ mọ́jú. Òun ló fi fà á tá fi gbé generator sí ẹ̀yìn ẹ̀.
Sẹ́yìn ẹ̀ ń bẹ̀ yẹn.
Generator yẹn ló máa help ẹ̀ mọ́jú.
Ló máa charge ẹ̀ mọ́júmọ́.
Ló máa charge ẹ̀ mọ́jú. Tí òrùn yẹn máa gbé dé láti àárọ̀ báyìí, á gbé títí lọ bá aago 8.
Ìyẹn ni pé èrò ti ń pọ̀ lórí ẹ̀.
aago 9. Èrò tí ń pọ̀ lórí ẹ̀.
Ó wá fi hàn wípé ẹ̀yin gẹ́gẹ́ bí tẹ̀ ń ṣe operator yìí, kí làmọ̀ràn yín fún, ṣé ó nílò kán gbé panel míì sí ni tó máa fi pọ̀ instead of generator ní àbẹ̀wò?
Bẹ́ẹ̀ ni, a lè upgrading ni.
A lè upgrade ẹ̀ by double the battery. Battery tí ó ń lò yẹn, a ní láti double ẹ̀. Tá a bá double battery tí ó ń lò báyìí, á help panel yìí. Torí panel yìí wà fún pé tí ó túmọ̀ sí pé tá a bá add mọ́ battery yẹn, a máa add mọ́ panel yìí.
Panel yìí.
Kò ní sí pé bóyá à ń lo generator.
Àtọ́.
A lo generator mọ́. A máa add mọ́ battery yìí, a dẹ̀ máa add mọ́ panel yìí. Wọ́n sábà lè add mọ́ battery àti panel yìí, kò à ní problem mọ́ pẹ̀lú Iná yẹn mọ́.
iná yẹn.
A dẹ̀ lo generator mọ́.
But irú iná yẹn, àwọn kan sọ pé iná yìí kò lè gbé fíríjì, kò lè gbé nǹkan kan, pé kó kàn tanná lẹ́búlẹ́bú lẹ́búlẹ́ kan náà ni. Ẹ̀yìn àbẹ́ ẹ̀ lẹ́sẹ̀ rí sí.
Kò sí nǹkan tí iná yóò ṣàìgbé. Kò sí nǹkan tí yóò ṣàìgbé. Ní àwọn bíbíza ńlá tí wọ́n ń lò yẹn, wọ́n ń lò ńlá oṣù báyìí.
Àní mo mọ omi tútù ṣe bóun ló wà lọ́wọ́ mi.
Ó ti tán, wọ́n ń lò ńlá oṣù báyìí. Àwọn welder, àwọn tó ń jó irin.
Mo rí welder, mo sì rí welder ní ìsìn.
Wọ́n lò Wọ́n lò
Èmi rò pé bóyá welder yẹn, bóyá kinní ló kàn ń lò ní, bóyá generator.
No, kì í ṣe generator, iná ìgangan ló ń lò.
So iná solar tán gbé lọ báyìí, òun ló fà lọ síbẹ̀ yẹn.
Òun ló fà lọ, òun ló dé ọ̀hún yẹn. Òun náà ni gbogbo wọn tó wà ńlá oṣù báyìí, gbogbo ẹni tó bá ti ń lo generator, tó ń lo tó ń ṣe welder, tó ń weld irin, òun náà iná ń lò. Àwọn tó dẹ̀ ní deep freezer ńlá, òun náà ń lò. Àwọn tó ń lo machine ìránṣọ tó jẹ́ oníná, òun náà ń lò. Wọ́n yẹn wà ńlá oṣù ń bí yẹn tó dẹ̀ ń lo iná yẹn.
Ká gbà pé mo wá fẹ́ gbà sílé kékeré kan tí mo kọ́ síbẹ̀ yẹn sìn.
Ó ṣeé ṣe sà.
Èló ni mo wá san fún yín?
Ó ṣeé ṣe. Oríṣiríṣi ló wà. A rí olí one, à ń pè kan ní 1 kVA. Àwọn ó depend lé capacity ẹni yẹn àti nǹkan tẹ́ bá fẹ́ máa lò nínú ilé yẹn.
N tí mo fẹ́ máa lò.
Ó depend bóyá ẹ̀yin lẹ mọ̀, bóyá ẹ fẹ́ máa lo AC, ẹ fẹ́ máa lo.
Èmi ò tiẹ̀ lo AC.
Ẹ bá fẹ́ máa lo AC.
Torí mo fẹ́ràn ayé oko púpọ̀, bí pé kéèyàn gbé burúkutu kalẹ̀, kó rọra fẹ́rẹ́ kó rọra ti AC mórí.
Nǹkan tẹ́ bá fẹ́ máa lò nínú ilé yẹn, electronics tẹ́ bá nínú ilé tẹ́ ní ẹ fẹ́ lò, kò sí nǹkan, ó depend lé nǹkan tẹ́ bá sọ fún wa pé ẹ fẹ́ lò, òun làwa máa fi install solar yẹn fún yín. A gbọ́dọ̀ calculate gbogbo nǹkan tẹ́ bá fẹ́ generate nínú ilé yẹn.
O.
Òun la máa fi lọ ra panel, la máa fi ra battery, inverters tá a máa lò. Èmi àti ẹni tá a jọ ń ṣe ń bì ní ẹ jẹ́ ń pè kó má kó náà wá bá yín sọ díẹ̀ nínú ọ̀rọ̀.
Ẹ gbọ́. Ẹ gbọ́, bàbá wa.
Pastor, they would like you to.
So do you have anything to say if let's assume that I want to, what is the cost? What is it gonna cost me if I want to bring solar into my new building here in Laoshan?
Okay, it depends on what you are using that will enable us to do the calculation, the estimate for you. If what you have in your residence determine the kind of one we build for you. If maybe, for example, if you do calculation, cost everything you are using, know the capacity in that your building, then we're able to know if what you are using is like 4,000 watts, then we can build for you like 4,005 watts. If you have like 5,000 watts in your residence, when we do the calculation, then we can do like 5,000 or 6,000 for you. So in case you want to add
If you want to
Or increase anything on it.
Anything.
Okay.
So that's how we do it.
That makes sense. Thank you so much. And irú iná yẹn, nìkan sọ pé ó máa ń shock èèyàn. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Ah, dáadáa sà.
Ẹ wá fi hàn pé iná yìí lágbára lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni sà. Ó ń gbé èèyàn bíi solar. It's shock, it's shock, no, it's not. Bí náà ṣe bí láì ṣe lọ ẹ̀ sà. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó lè fọwọ́ kan ẹyọ kan. Nǹkan tó bá ti mú ẹ fọwọ́ kan ẹyọ kan, ẹni ẹ ti mọ̀ pé òun bọ̀, òun bọ̀ ńlẹ̀ ni. Bí náà ṣe wà, agbára tó wà lára kìí ṣe é kéré.
Ẹ ṣeun sà.
It's shock.
Kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn tí iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè tó ti dàrú yìí? Kí ni àmọ̀ràn yín fún wọn, iná mọ̀nàmọ́ná yìí? Ǹjẹ́ kò dáa kó ní kálukú kúkú switch sí solar, agbára tọ́lọ́run fún wa, agbára oòrùn?
Daddy, inú mi dùn fún ọ̀rọ̀ yìí. Tí Nàìjíríà bá lè ṣe, àwọn ọmọ Nàìjíríà, kí n máa sọ pé torí àwọn ọmọ Nàìjíríà ló ń ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ ìyà ń pa iná báyìí. Iná dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì fún wa. Láìsí iná nínú ilé, inú èèyàn kì í dùn.
Rárá, kì í tẹ́ ń sọ̀rọ̀ ìdùnnú gan, ọrọ̀ ajé gan ò lè lọ.
Ọrọ̀ ajé gan ò lọ, ó ń pa gbogbo ọrọ̀ ajé lára. Èmi ò bá advice tí mo ní fúnrú àwọn èèyàn tó bá ń gbọ́ wa nírò àkókò yìí ní pé kí wọ́n lọ fún solar. Solar yẹn fún ó fún yàn lọ, ó mú ìfọ̀kànbalẹ̀ wà fún yàn náà.
Àfi tó bá jẹ́ pé Ọlọ́run ò rán ọ̀run mọ́.
Àfi tí Ọlọ́run bá rán òrùn, kò dẹ̀ lè ṣeé ṣe kí Ọlọ́run má rán òrùn mọ́, torí pé kò ní jẹ́ kí ìyà jẹ ọmọ ènìyàn. Ìdí tí òrùn fi wà nìyẹn.
Ẹ ṣeun.
Òdì tí òòrùn fi wà nìyẹn. Ọlọ́run ti mọ ìlò òòrùn fún wa, ṣùgbọ́n inú mi dùn fún àwọn òyìnbó tó ṣe àwárí nǹkan báyìí.
Ẹ kẹ́dẹ̀ wá wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ mi, tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn pé àwọn òyìnbó yẹn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn èèyàn dúdú, ipa tá a kó lórí ọ̀rọ̀ solar yìí kò kéré sà?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Ní pàápàá Yorùbá.
Yorùbá.
Mo gbàgbọ́ nu Yorùbá lọ́pọ̀lọpọ̀. Mo gbàgbọ́ nu Yorùbá lọ́pọ̀lọpọ̀. Yorùbá gbọ́n, Yorùbá láṣà, Yorùbá sì lédè. Nítorí pé wọ́n amalgamate wa pẹ̀lú Nàìjíríà, òun ló jẹ́ kí Yorùbá ó gbẹ̀yìn báyìí. Ṣùgbọ́n the only freedom tá a ní báyìí ni wípé ọgbọ́n tá a ní, ká kórajọ, ká papọ̀, ká dòṣùṣù ọwọ̀, ká jára wa gbà. Ẹ rí gbogbo nǹkan tá à ń sọ àrẹ́sẹ̀ pa ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kọ̀ǹpútà àkọ́kọ́, ọmọ Yorùbá ló kọ́kọ́ wádìí ẹ̀ rí?
Bẹ́ẹ̀ni, ó wà nínú ìwé ìtàn.
So ẹ wà á rí bẹ́ẹ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ̀yin aráalé, tí iléeṣẹ́ yín, kí lorúkọ ẹ̀ gangan pàápàá?
A4 and T.
A4 and T. Tá a bá wá rí àwọn organisation kan, irú èmi nísìnyí, human rights activist lèmi, then mo ní charity foundation tí mo tún jó lórí fún bíi méjì, tí àwọn charity foundation, àwọn tó ń ṣàánú mọ́ nìyẹn, táwọn wò pé wọ́n dẹ̀ fẹ́ ṣe kékeré kan fún, ṣé wọ́n lè kàn sí yín?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ́n?
Dáadáa.
Tí nọ́mbà wo ni a lè pè? Ẹ̀rọ wo la lè pè?
N bá fún yín ní nọ́mbà ọ̀gá mi báyìí, ṣùgbọ́n kí n tó lè ní màá fún yín.
Ẹ gbọ́dọ̀ sọ fún wa, àbí?
Gbọ́dọ̀ sọ fún yín.
Ẹ tí yín kọ́, ká wá pe ẹ̀yin, ẹ̀yin ẹ pè tiyín fèmí.
Nọ́mbà tèmi ní 090 51 91 17 18.
090 51 91 17 18.
Bẹ́ẹ̀ni sà.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Akínbọ̀bọ́lá Ọmọláyọ̀.
Akínbọ̀bọ́lá Ọmọláyọ̀. Iná ò ní gbé yín o.
Àmín Jésù.
Ẹ ṣe tọmọtọmọ gbogbo ẹ̀yin èèyàn wa. How are you? And Miss Pastor Precious, you will pray for me today o. Ẹ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ sà. Ẹ bá mi já omi yẹn. So Láòṣò lomi tútù wà, a ò rómi rà ló nígboro Oǹdó, omi tútù.
Oṣù daddy, ẹ ti sọ pé ìlú ńlá ni o.
Bẹ́ẹ̀ ni, ó ní o, ẹ bá mi já kó.
Adẹ̀ ń jagun.
Ṣe rí ẹ̀yin èèyàn, ó ní o, omi tútù tí Ọlọ́run sọ. Ẹ ogun tí Láòṣò ń jà, ẹ máa borí ẹ. Ẹ lọ kọ́lẹ̀. Ẹ dúró, ẹ dúró. Ọlọ́run tó sọ àsọtẹ́lẹ̀ níjọ́ kìíní pé ìlú Láòṣò máa di ńlá, kí wọ́n máa taná lára ògiri. Gbogbo ẹni tó bá wà lórí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tàbí Oǹdó, àwọn èèyàn wá ṣiṣẹ́ nílùú yìí ni. Òní mo ṣe ń sọ pé ọ̀nà ó yẹ kán tiẹ̀ dídì ṣọ̀nà nítorí tí ò bá ti sóúnjẹ ńlùú, wàhálà ló máa ń kólẹ̀. Mo pa láṣẹ ni, ẹni tí ó bá jẹ́ ìjọba tàbí ẹnikẹ́ni tó wà nídìí ẹ̀ tó bá ti ń momi tí ò lè bomi jà, kó fi yín lọ́rùn lẹ̀ mí báyìí. Tí ò bá fi yín lọ́rùn lẹ̀, á ríjà ẹ̀mí inú àwọn wòlíì. Àánú àfọ̀n lórí ìdájọ́. Ògo ni fún Ọlọ́run lé òkè ọ̀run. Ìyanu ti ṣẹlẹ̀ o. Bá a ṣe máa sọ tó ṣe wẹ́rẹ́ ni. Ẹ jẹ́ ká lọ parí service torí wọ́n náà kì í pẹ́ lónìí. Inú mi dùn pé ẹ̀yà ṣé aago mẹ́rin wọ́n máa ń parí.
Wọ́n ti bá ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́.
Wọ́n ṣe bẹ̀rẹ̀, but a ṣe tán ká tó parí.